Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n ti ṣe ẹlùlù bí méjì lápò gbogbo wa. Torí ọ̀gá ẹni, ọ̀gá ẹni. Ọlọ́mọ dàpọ̀ ló mọ́ ọba ní ìbùdó wa lókùn lòun. Bóyá máa kọrin wípé wọ́n ṣe ní àwọn àjà ọba lọ́dọ̀ wá ṣe. Wọ́n ṣe ní àwọn àjà ọba lọ́dọ̀ wá ṣe. Ọ̀tẹ̀ sí mọ́ kò sí ìjà o. Ìjà ò sí mọ́ kò sí ọ̀tẹ̀ mọ́ o. Wọ́n ṣe ní àwọn àjà ọba ló bá wá ṣe. Àgùnmọ́ bá pẹ́ ẹnjìnìà tó lù òde ló pé. Ọ̀rẹ́ lọ́pẹ́ wọ́n sì lè Babátúndé bóyá. Lukú máa pa wáyé rẹ̀. Lukú máa minority leader. Bámi ṣètọ́jú sáyidì ọmọ tìyá ní kó máa lọ bẹ́ẹ̀. Bóyá gbọ́ pé báwo ṣètọ́jú nísàn ẹgbẹ́ ọ̀nàdẹ́kùn táyà jẹ́ èdè tútù àti sẹ́kẹ̀tìrì local government Ìdòkú àdínmọ̀ṣọ́ gbogbo local government ìtúnlé ṣíàmà. Lọ́wọ́ di 2027, màmá àgbọ̀nrín fún wípé.
With that, ladies and gentlemen, Your Excellency, we welcome you to Ojude Oba 2024, an annual event when Ijebu home and abroad, everywhere in the world, we pay homage to Kábíyèsí, Òrìṣà Ìjẹ̀bú, Kábíyèsí Ọba Dr. Sikiru Kayode Adétọ̀nà. A man who has been on the throne for 64 years, 64 unblemished years, and today, as we celebrate this event again, it is my pleasure to invite the chairman. May I invite the chief imam of Ijebuland, Sheikh Islam Gbadegesin Ayanbadejo, to give us the opening prayer. Ẹ bá gbọ́dọ̀ tóbi o. As you are sitting, please let's clear this aisle. Let's clear this space. If you don't have anything to do here, please clear the space. And if you are ready, put on the time somewhere to sit. Find somewhere to sit, please. Kábíyèsí. Baba, ẹ lè ṣe.
Lọ́dọ̀ ẹni
Olórí méjì náà, kábíyèsí fúnra mi ṣe máa bọ́ síta
Àdúgbò ní ọ̀dọ̀ Ọlọ́run. Àwọn kan gbàdúrà wa. Àwọn bàbá tó wọ́n ti gorí oyè nínú ẹgbẹ́ ọba gẹ̀wọ́n. Ọ̀nà àwọn ọmọ ẹ̀ka ẹ̀rọ ọjà náà ló parí. Àwọn pẹ̀lú bàbá wa kábíyèsí àwùjalẹ̀. Báwọn dúpẹ́ níwájú Ọlọ́run wọ́n ṣe 90 ọdún. Wọ́n ṣe 64 years wọ́n bẹ lórí oyè. Ọpẹ́ ńlá níwájú Ọlọ́run. Àwọn àbẹ̀ Ọlọ́run ìwọ́n ti lẹ́nu Ọlọ́run àti wọn láti fún wọn. Ọlọ́run ìsàlátù wájú Ọlọ́run. Àtàwọn àlùwọ́ bá gẹ̀rẹ́gẹ̀rẹ́ àtàwọn olórí àtàwọn ọmọ ọba àtẹnìkọ̀ọ̀kan wa ọdún ọdún ìwọ́n jẹ̀ wọ́n láti fún wa. Àwọn àbẹ̀ Ọlọ́run bàbá ẹsẹ̀lẹ́sì wa, gómìnà wa, ọba Dàpọ̀, ọmọọba Dàpọ̀ Abíọ́dún àti dẹ́pútì wọn, ẹnjìnìà Nàímọ̀ àti Bádé Mọ́ra lọ. Ọdún ọdún ìwọ́n jẹ̀ wọ́n láti fún yín o. Wọ́n àwọn kọmíṣánná àti yín, àwọn àbáṣà àti yín, ọlọ́run bá dúpẹ́ nìkan kan.
Wàsíù mi, Wàsíù mi, àgùntàn mi látòṣì, Olúwa ò ní jẹ́ bẹ́ẹ̀. Ẹni bẹ́ẹ̀ ó kú o, nílẹ̀ yìí o, yẹ Olúwa ẹ̀ àkóyọyọ ló máa pa.
Ẹgbẹ́ Bàbá Olórí olórí Akílẹ̀ Ìjẹ̀bú.
Àìdí arọ́bá mi. Owó pẹ́ẹ́sì ni mo fẹ́ tẹ̀ ṣẹ̀ṣẹ̀ kábọ̀ láti ìlú London èmi fẹ́.
Ẹgbẹ́ Bàbá Olórí olórí
Àìdí arọ́bá mi, ẹ fún Sáyidì ní náírà, páàsì lèmi fẹ́.
Ẹgbẹ́ Bàbá níyì obìnrin olórí olórí Fásawẹ̀ Akílẹ̀ Ìjẹ̀bú.
Àyìndé lórí ọmọ ọba, ó lọ lórí ọmọ ọba.
Ẹgbẹ́ Bàbá níyì
Àyìndé lórí ọmọ ọba, ó lọ lórí ọmọ ọba. Akílẹ̀ Ìjẹ̀bú, Ìjẹ̀bú tilẹ̀ gbogbo, ó lọ lórí ọmọ ọba. Àyìndé kábíyèsí ọba ni, kábíyèsí ọba ni, àpọ́nlé náà fọ́ba kábọ̀mọ́ ẹ̀ náà ni. Kábíyèsí ọba ni.
Ẹgbẹ́ Bàbá
Sàyídì ọmọ nìkan ni máa kọ́, Àyìndé arọ́bá mi, oníkíńkí pé ẹ má yọnu sí mi. Ẹ má yọnu sí mi. Ẹni tó bá yọnu sí mi, a máa lówó lọ́wọ́, a máa kọ́lé mọ́lé, a tún máa bímọ lémọ́.
Ẹ máa bọ̀ lókè. A kí gbogbo ọmọ ẹgbẹ́ Bọ́bakútẹ́ obìnrin ọmọọba Akílẹ̀ Ìjẹ̀bú.
Tó bá wá ṣe bẹ̀rẹ̀, orin tá máa ń kọ fún wọn ni. Abíọ́lá Ògúnnáwọ̀, bóyá Ògúnnáwọ̀, praise the Lord, hallelujah. Ògúnnáwọ̀, praise the Lord, hallelujah. Ògúnnáwọ̀, praise the Lord, hallelujah. Praise the Lord, hallelujah. Praise the Lord, hallelujah.
Bàbá ìyá o, wọ́n kọ́ bàbá o, bàbá o, wọ́n kọ́ bàbá o.
Ọlọ́run kú kí bàbá wa, gómìnà máa máa lọ. Àwọn ẹgbẹ́ mi ló ń bọ̀ yẹn, kúlẹ̀ ọmọ náà wà mí. Ó yá. Àwọn ẹgbẹ́ tó máa wọ́
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.